Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò gbogbo àgbáyé níbi tẹ́ bá ti láǹfààní àti oore ọ̀fẹ́ àti máa wò mí. Lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, Ondo State again is on fire. Ondo State again on fire. Ṣé wá rí fire ilé yìí? Tẹ́ bá gbọ́ fire burúkú, kábíyèsí o. Tí ẹ bá gbọ́ pé fire burúkú òun ló wà ní Ondo lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Kó tó di pé màá tẹ̀síwájú, ẹ jọ̀ọ́, torí títọ́ Ọlọ́run Elédùmarè, kí ni ó ń ṣẹlẹ̀ ní ìlú Nàìjíríà ìbáyìí? Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìlú Nàìjíríà? Nítorí pé kí ni kò wá yé mi mọ́ báyìí. Ẹ gbọ́ mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, kò yé mi mọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìlú Nàìjíríà. Nàìjíríà is on fire. Tẹ́ bá gbọ́ fire burúkú, because a kò lè lajú sílẹ̀ báyìí kí àwọn Fúlàní agbésùmọ̀mí kí wọ́n máa pa kúkúrú, kó máa pa gígùn, kí àwọn ará Oǹdó kọ́kọ́ wọn má balẹ̀. Pípa yìí ti pọ̀ jù, pípa yìí ti pọ̀ jù. Lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn Fúlàní agbésùmọ̀mí, wọn ò mú ní kékeré. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká wake up. Lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn Fúlàní agbésùmọ̀mí wọ́n ti ya wọ General Hospital l'Ondo. Can you imagine? Wọ́n ya wọ General Hospital. Ṣé ṣọ́ọ̀ṣì ló ti lọ pa wọ́n lọ́wọ́? General Hospital ni wọ́n ya wọ this time around ní Ondo, tí wọ́n dẹ̀ ṣe àwọn èèyàn ní ọṣẹ́. Wọ́n ṣe ṣégè, ẹ̀mí sùn, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí sùn. Màá play fídíò fún yín, màá play fídíò kìíní, màá play fídíò kejì, kẹ́ ẹ gbọ́ itú tí àwọn Fúlàní tí wọ́n pa lọ́wọ́lọ́wọ́ ní Ondo State. Ẹ bá mi share ètò yìí. Àwa máa continue àti máa create awareness, àwa máa continue láti máa ṣàlàyé nǹkan tó ń ṣẹlẹ̀, because ìjọba ò fẹ́ káwọn èèyàn gbọ́, because tó bá fẹ́ káwọn èèyàn gbọ́ ní ìṣẹ̀lẹ̀ ilé tó tún ṣẹlẹ̀ yìí, ó yẹ kí newspaper gbé. Àwọn agbésùmọ̀mí ya wọ General Hospital. Màá call out àwọn tí wọ́n jẹ́ olóṣèlú ibẹ̀ àti ẹni tó ti jẹ́ youth leader, tó ti gbé àpótí ìbò youth leader ní abẹ́ ìṣàkóso Governor Akérédolú. Màá dárúkọ gbogbo wọn pátápátá. Màá dẹ̀ play fídíò máa yẹn náà báyìí, tẹ́ máa rí máa yẹn níbẹ̀, tí máa yẹn náà pẹ̀lẹ́ ni tó ń sọ wípé àṣemọ́ ni Fúlàní wá ṣe fún wa yìí. Ṣé ó yẹ kó dìgbà tó bá di wípé Fúlàní bá ń pa àwọn èèyàn lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n, ká tó máa sọ wípé a fẹ́ kọ̀? Ohun tó bá ti ṣe àwọn kan, ó yẹ kí gbogbo wa dìde ká sọ wípé kò gbọdọ̀ ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá mọ́. Ṣùgbọ́n ilẹ̀ Yorùbá of today, tí ò bá tí ì ṣẹlẹ̀ lákàtà wọn, wọn ò ní sọ wípé àwọn máa dìde láti fòpin sí. Àwọn Fúlàní ya wọ General Hospital ní Ondo ta, and this General Hospital, òun àti Sábó tí àwọn Fúlàní ti ń tajà, ó fẹ́ yìí sọ́ra wọn báyìí ni. Kẹ́ lè mọ̀ pé full information ni mo gbé wá fún yín, kì í ṣe information òfegè tí màá dẹ̀ dárúkọ àwọn èèyàn bẹ́ẹ̀. Ẹ bá mi share sínú group àwọn olóṣèlú, ẹ bá mi share kí gbogbo wọn kọ́ ṣe kí ni, kó rí ojú ara wọn, kó lè sọ testify pé yes, kíní ti dé, kíní ó ti dé social media, kó lè mọ̀ wípé àwọn tá à ń pariwo látijọ́ yìí wípé ẹ yé pa ìran Yorùbá mọ́, tí wọn ò yà sí wa àti rí iná burúkú tí wọ́n dájọ́ wọn. Ó dá mi lójú pé gbogbo àwọn ọmọ Yorùbá tó wà nínú fídíò tí máa play fún yín, tẹ́ máa gbọ́ yìí, máa ṣì fún volume, ẹ máa gbóhùn wọn. Ó dá mi lójú pé gbogbo wọn ló gbọ́ wípé torí Fúlàní làwọn Nigerian government ṣe wá ká Sunday Igboho mọ́lẹ̀ o. Gbogbo wọn ni wọ́n máa gbọ́ wípé nítorí wípé Sunday Igboho àtàwọn kan kóra wọn jọ wípé kí ìran Yorùbá bọ́ lóko ẹrú ni wọ́n ṣe wá pa èèyàn sí ilé Sunday Igboho, tí wọn ò sì rí òkú ẹ̀, tó tún kó àwọn 12 lọ sí ẹ̀wọ̀n l'Àbújá. Wọ́n máa gbọ́ o. Kí ni ìgbésẹ̀ tí wọ́n gbé? Ìjẹ́ wọ́n dìde nísìnyí báyìí sí? Ẹ wá wo ohun tó ṣẹlẹ̀, ẹ gbọ́ nǹkan tẹ́ mo máa gbọ́ nínú àwọn fídíò yìí. Kẹ́ wo bí wọ́n ṣe sùn fún ogún ara. Fúlàní ya wọ General Hospital, General Hospital tó fi ẹ̀yìn sọ Sábó. Ó túmọ̀ sí wípé àwọn Fúlàní tó wá ṣiṣẹ́ yàtọ̀ Haúsá, wọn ò kọjá àwọn Fúlàní tó wà nínú Sábó yẹn. Wọ́n mọ̀ọ́mọ̀ fẹ́ wá pa àwọn èèyàn, wọ́n dẹ̀ ṣiṣẹ́ yẹn successful.
Wọ́n pa àwọn èèyàn. Ẹ máa rò pé èèyàn lẹ̀lẹ̀ máa show ẹ̀. Ẹ kàn bá mi tẹ like sórí program, gbogbo ẹni máa show tẹ́jẹ́tẹ́jẹ́. Kò sí nǹkan kan tó máa ṣe page mi tó bá ti jẹ́ pé lórí òtítọ́ ni mo dúró sí. YouTube ò ní bring page wa wálẹ̀ lágbára Ọlọ́run, because kíní yìí ti ń pọ̀ jù, ó ti ń pọ̀ jù. Ẹ bá mi like, ẹ bá mi share. Tẹ́yìn ò bá tẹ̀ fẹ́ like, ẹ bá mi share. Bí tẹ́ bá share sí, àwọn tó bá wà, wọ́n á lè bá mi like ẹ̀. A gbọ́dọ̀ rí like tó pọ̀ lórí program pẹ̀lú nǹkan tí mo fẹ́ show fún wa yìí. Now, àwọn Fúlàní tó wá ṣiṣẹ́ yìí kò lè ṣẹ̀yìn àwọn tó wà nínú Sábó. Sábó rè, general hospital yìí rè. Wọ́n dẹ̀ ya wọ bẹ̀ wá, wọ́n destroy gbogbo general hospital yẹn, wọ́n rọ̀ bọ́ síbẹ̀, wọ́n pa àwọn èèyàn. Ṣé tó fẹ́ gbọ́ kí n shock yín, ọmọ Yorùbá? Ambulance tí wọ́n wò wípé tí àwọn bá pa àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, táwọn bá lọ tán, wọ́n lè fi sáré rescue àwọn èèyàn kúrò nínú hospital yẹn, because kò sí doctor tó máa wá take care àwọn èèyàn mọ́ bẹ̀ yẹn. Wọ́n máa fẹ́ sáré máa move àwọn patient tó wà bẹ́ẹ̀ lọ sí another hospital. Wọ́n dẹ̀ mú ambulance yẹn, wọ́n spray ẹ̀ ní petrol. Gbogbo ẹ̀ lẹ́ máa rí o. Wọ́n spray ẹ̀ ní petrol. Ọpẹ́lọpẹ́ àwọn youth. Wọ́n ṣe ní ìṣe wípé wọn ò fẹ́ kọ́ opportunity láti rescue anybody kúrò níbẹ̀ yẹn láàyè. DPO tó pe àwọn ọlọ́pàá, wọ́n ná ẹ̀ kúkú gbọ́ gbogbo ẹ̀, no be for mouth. Wọ́n ná DPO, wọ́n dáná ogun fún DPO. DPO fara káṣá, DPO fi ara kó àṣá. Now, máa call out on Alayo Black. Àwọn ni wọ́n jẹ́ alága youth ní ibẹ̀ yẹn. Àwọn náà wà ní fídíò tẹ́ máa wò, tẹ́ máa gbóhùn wọn. Ẹni tó jẹ́ Aláyọ̀ Black yẹn ló sọ wípé àṣemọdẹ ní Fúlàní wá ṣe fún wa ní Ondo yìí, ó ti tó gẹ́. Àwọn ló jẹ́ Aláyọ̀ Black. Ẹni tẹ́ bá ti gbọ́ tó bá ti sọ bẹ́ẹ̀ ní fídíò tí mo máa fún ní volume, òun ló jẹ́ Aláyọ̀ Black. Now, máa tún wá call out to Honourable Mákindé, Honourable Ajíbáyọ̀, Honourable Mákindé, Honourable Ajíbáyọ̀. Wọ́n wà ní Senate House. They are from that place. Ibẹ̀ yẹn ni wọ́n ti jẹ Senate, ni wọ́n ti gbàpò tí ìbò tí ìlú ti dìbò fún wọn. Iṣẹ́ kí ni wọ́n ń ṣe? Ṣé ó yẹ kó ṣẹ̀ṣẹ̀ délẹ̀ tán kẹ́ṣẹ̀ṣẹ̀ wọ́n máa sọ wípé ẹ̀ ń sásọ̀tún, ẹ̀ ń sásòsì láti protect ará ìlú? Ṣé èní làwọn Fúlàní tí wọ́n ń pa àwọn èèyàn ní Oǹdó tó tún fi wá dìbò òlu ìyá mi ní èní báyìí? Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká wake up. Tá a bá ń sọ fún yín pé gbogbo àwọn senator, honourable, House of Rep, House of this, House of that, wọn ò sí níbẹ̀ torí títí yín. Wọn ò lọ ṣiṣẹ́ fún yín báyé yín ṣe máa dá, bí security ṣe máa wà fún yín, bẹ́ẹ̀ ṣe máa wà òkè. Wọ́n lọ síbẹ̀ fún àpò ara títí wọn ni àti orúkọ ògo ìdílé títí wọn tó fẹ́ ṣe kíni, tó fẹ́ build, láti lè sọ wípé ọmọ lágbájá, òun náà ti ṣe honourable rí, ó ti ṣe councillor rí, ó ṣe governor ọ̀yà, èmi lágbájá, èmi náà wà ní so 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 post ní ìlú Nàìjíríà. That is what they are doing. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká wake up. General hospital, wọ́n dẹ̀ destroy ẹ̀, wọ́n fìbọn spray gbogbo ẹ̀ ní ilẹ̀ Yorùbá. Ọmọ Yorùbá mélòó ló bí ire kó lọ dọ́rùn ẹ̀wò ní Kano àbí Katsina? Ọmọ Yorùbá mélòó ló tó bẹ̀ kó dáṣọ orí ẹ̀ ṣòro tó fi di pé wọ́n dẹ̀ pa àwọn èèyàn? Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká wake up o. Èló ti ń lọ Nàìjíríà o. Ẹ bá mi gbójú ayọ̀ sókè. Ẹ jẹ́ wá máa fún yín ní fídíò yẹn lẹ́sẹsẹ. Méjì ni màá play fún yín. Confirm news ni mo gbé wá fún yín. Ẹ bá mi share. Tá a bá sọ fún yín pé so many things ló ń ṣẹlẹ̀ tí àwọn èèyàn ò mọ̀, òun lẹ ti rí yìí o. Àwọn tó wà ní diaspora sì, wọn ò ní mọ anything, wọn ò ní mọ nǹkan kan wípé ó ṣẹlẹ̀. Ẹ jẹ́ bá yín play fídíò kí n fún ní volume. Ẹ kọ́kọ́ gbọ́. Mo bọ̀, mo fẹ́ kẹ́ gbọ́ láti ilẹ̀, kẹ́ gbọ́ nǹkan tó sọ pé ó ṣẹlẹ̀ sí DPO. Kẹ́ gbọ́ èèyàn DPO, wọ́n gun, wọ́n dúbú ẹ̀.
Àmàlà orí ayé ẹ̀ bàjẹ́, ayé ẹ̀.
Wọ́n rí kan mú.
Ká bá fún ẹ ní kìrìsì orí apẹ́.
Wọ́n rí kan mú. Oníṣẹ́ máa sọ wípé kì í ṣàwọn Fúlàní, kì í ṣe Haúsá o. Wọ́n rí kan mú.
Wọ́n ti kó gíláàsì mọ́tò báyìí. Church kó mọ́tò bẹ́ẹ̀. Church kó mọ́tò já. Ṣé àmàlà ni? Ẹ nà.
Ṣàṣemọ́ èyí ní Ondo.
Ṣe ti gbọ́ṣẹ́ èyí láàmúṣe òpin ní Ondo. Ẹ̀yin tẹ́ bá gbọ́ èdè yẹn dáadáa, èyí láàmúṣe òpin ní Ondo. Ẹ gbọ́, wọ́n mú ambulance tẹ́ ẹ wò tó drive lọ yẹn, òun ló ṣe sọ fẹ́ni tó wà lọ pé kó má gbé lọ, kó má gbé lọ. Wọ́n ti spray ambulance yẹn ní petrol, wọ́n ti white ẹ̀, wọ́n tún gbé petrol dání. Fúlàní lọ yìnbọn pa wọ́n ní General Hospital. Fúlàní tún gbé petrol dání. Mi ò gbọ́ irú ẹ̀ rí. Ẹ gbọ́ mi, mi ò gbọ́ irú ẹ̀ rí. Fúlàní tún gbé petrol, wọ́n fi spray gbogbo mọ́tò bẹ̀. Ẹ já gbọ́ next one.
Àwọn olè.
Níjọ́jọ́ ìkọjọ́ ìgbà.
Sátọ̀dé.
Jẹ́ Sátọ̀dé.
Bẹ́ẹ̀ sà.
Kéṣe owó ẹ̀kẹ́.
Àbá lùsí wọn abẹ́ lùsí owó mi mú amọ́wọ́ gbé mo ànàwọ́ òkè ó yẹ bá ọwọ́ mi yẹn.
Ìlànà lọ́sẹ̀ ni wọ́n lára pọ́ọ̀kì ọlọ́pàá gbà.
Bẹ́ẹ̀ sà.
Kí lọ́pàá kí division wo lọ sí?
Ní rẹ̀ ní rẹ̀ kọ̀mọ́dà.
Ìlà kọ̀mọ́dà ní Sátọ̀dé.
Bẹ́ẹ̀, ọ̀gá mi ló wà.
Ìṣọ́fún àbúkù ni ewu àwọn
Àwọn oníbọn ọgbọ́n ìwọ̀n yẹ ìṣe flagship ni náà yẹ.
Àwọn èèyàn àwa yìí wọ̀nyí o.
Saturday lélẹ̀ eléyìí ṣẹlẹ̀ o.
Èmi náà gbà lọ́dún lọ́wọ́ mi. Mo dẹ̀ náírà mo náà máa táyé kàn yìí, ó ní àyà mi tó ṣe bí. Ó ṣe bí wọn, ẹ̀jẹ̀ ti dùn é tí wọ́n ti lọ.
Ojúmọ́ kan, àdánwò kan ni wọ́n fèsì lóńdó. Wọ́n sì fèsì kan for Saturday, another one tún ṣẹlẹ̀.
Àti bí ni mo ti sábọ̀ ni mo lọ láti dágbé mi lọ. Àti bí ni mo ti sábọ̀ yìí. Mo yin aṣọ mi, ní ẹ̀rọ mi dédé mi sọ wọn. Ní kí mo wá sábọ̀, aya mi dẹ̀ tẹ̀lé mi wá náà tọ̀ wọ́n. Ẹ̀ṣẹ̀ bẹ̀ sísú adábàfò dábàá wọ yàrá mi gan bẹ́ẹ̀ alẹ́ pẹ̀tẹ́ lásán ní ẹ̀sùn yìí o. Ọ̀gá mi ní ṣàṣàánú mi fi èmi mo ṣe bí bèjì bẹ́ẹ̀ fi èyẹ débi kápá ẹni ó ṣe bímọ. Bí ọ̀gá mi ṣe gbé mẹ́ṣíìnì kò mi yẹn, 1.850 ń gbé kò mí. Mo dẹ̀ ti san almost one point eight something million, ó ti kù almost 750 èyí mo aṣọ tán. Mo ṣe mẹ́ṣíìnì, mo ṣe tán ní ìjọ Sátọ̀dé ni mo fi dún bẹ̀rẹ̀ iṣẹ́ ní Sátọ̀dé ni dọ́mlé mo ń jẹ ibi sùn lálẹ́ ọjọ́ ẹ̀ àbẹ̀ wọn adé dá mi tó ní agbègbè òkè ní fẹsẹ̀ òfèsì bíi First Bank ẹ lọ sí flagship. Mi kan mi mọ̀ ẹbí jẹ ẹ̀mí dẹ́sẹ̀ ọmọdé mi ọmọdé mi àti ra iye mi mọ̀ ẹbí ẹ jẹ mọ́ mi mọ̀ fi bí ẹ jẹ jẹjẹ flagship yẹn àdéhùn òde ìyá àgbéwò ẹ̀dá gbé fún bẹ̀ ẹ̀ ṣọ́ọ̀ṣì orí bẹ̀ ẹ lọ dáàbò alẹ́ bí sí ìhó jókòó ẹ̀jẹ̀ òun náà bọ̀ sí mi mi lè bẹ̀ síbẹ̀ wọn àjọ àgbà kì mẹ́ṣìn àmọ́ àpá mi àjọ ẹ̀kan yìí máa gbọ́ bẹ́ẹ̀ gbọ́ àmúgbọ́ mo ṣáà rí fi mí tìkú mo ṣe sáré mi wọ́n nù èèyàn.
Màṣíìnì ẹ̀ ń gbé lọ.
Àti gbé mẹ́ṣíìnì lọ láti jọ Sátọ̀dé.
Ẹgbọ́n bẹ́ẹ̀ yẹn o. Òun kí náà
Ẹ o àṣàánú mi o, àbá lù sí mi bẹ́ẹ̀ yìí o, àbá ẹ yìí o, yóò ọ̀gbìn àwọn òdùn mi o. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nù kan ó bí àmì náà kẹ́ ẹ́ bẹ́ẹ̀ wọ́n.
Ojúmọ́ kan, ìṣẹ̀lẹ̀ láabi. Ojúmọ́ kan, ìwà burúkú.
Ti wọlé yìí bóyá Ọlọ́run mú òkú bẹ́ẹ̀ni kò mí ní òjò ẹ̀gọ́gán yẹn yé mi ṣàìṣe yọ ẹ̀ta gan ní agbíàmì ńlẹ̀ àìṣe yọ ata mẹ́ ó bá mi ní ibẹ̀ kẹ́ ẹ̀ wọ̀ ní.
Oṣù wàhálà àfẹ́ ṣe sùn.
Àjọ àṣàánú wa o bàbá, àṣàánú wa àti fi dáwà bọ́ọ̀sì náà má ṣe jàgídíjàgan mọ́ o. Orí ó ta kú dáadáa débi lága gba sọ́mẹ̀tì yo two point something million. Àwọn kan dẹ̀ tún wá nínú àwọn bọ́ọ̀sì náà ẹ̀ tún fẹ́ ṣoṣẹ́, ẹ̀ fẹ́ ṣiṣẹ́ ẹ̀yẹ wa o, ẹ̀ fẹ́ ṣiṣẹ́ o. Tábà wà fọ ìlú mọ́, tábà wà fọ ìlú mọ́ táyé kàn ní jù ó.
Ó ga o, ẹ gbà wá o. Ẹ gbà wá o, ẹ gbà wá o.
Ẹ pa ọ̀kadà kéyò, ẹ pa ọlọ́kadà o.
Òun lẹ ti gbọ́ yẹn o. Ojúmọ́ kan, ìdààmú kan làwọn aráàlú yẹn ń face. Bí wọ́n ṣe ń fèsì ẹ̀ lóńdó ni wọ́n ń fèsì ẹ̀ ní Benue. Máa kó wà ní Borno sìn bí Benue sí ni Wọ́n ti pa man yẹn o. Ẹlẹ́ja, business ẹja ló ń ṣe o. Ìyẹn ló sì fẹ́ lọ ṣe candle night ẹ̀ ní August 1st, which is ọ̀la. Ló fẹ́ lọ ṣe candle night fún man yẹn tí àwọn kidnapper kidnap ẹ̀. Innocent man tó face business ẹ̀, business catfish. Gbogbo orí page man yẹn, tẹ́ bá débẹ̀, business ẹ̀ lẹ́ máa bá ń bẹ̀, catfish ni. Tẹ́ bá dórí Facebook ń sìn, ìyẹn làwọn èèyàn ṣì ń post káàkiri. Kódà mo ti rí lára wa tá à ń ṣe Yorùbá Nation náà, ọ̀gá mi Ọláyọmí Kóìkì, ó ti post ẹ̀. Èmi ti rí yẹn náà látànà ni mo ti rí, mo kàn ra ń wò ni. Àtànà mo ti rí kọ́gà mi tó post ẹ̀ lẹ́yìn. Bó ṣe ń ṣẹlẹ̀ káàkiri, ojúmọ́ kan ìdààmú ni. Àwọn ibì kan wà ní Nàìjíríà yẹn tó jẹ́ wípé everyday battle ni wọ́n face, everyday battle. Tẹ́ bá gbọ́ pé ó ṣẹlẹ̀ sálẹ̀ lẹ́nìí, ẹ gbọ́ pé ọ̀la o, òkè ló ti ṣẹlẹ̀ sí wọn. Ẹ gbọ́ pọ̀ tó la o, àárín ló ti ṣẹlẹ̀ sí wọn, ní the same place, ní the same place. Bó ṣe ń face ẹ̀ lóńdó, bó ṣe ń face ẹ̀ ní Borno. Ṣé Borno ni àbí kí ló ti porúkọ àwọn ilẹ̀ Yíbò ìṣá ṣáàdì, àwọn ọ̀dọ́ àwọn Yíbò yìí tọ́lá, àwọn kan ń tà níwọ̀n yẹn? Bó ṣe ń face ẹ̀ nìyẹn. Borno náà ni, I'm right. Bí wọ́n ṣe ń face ẹ̀ nìyẹn. Ẹni tó bá ti rọ́kadà tuntun nídìí ẹ̀, wọ́n á gbà. Ọ̀kadà yẹn ló máa lò láti máa fi kidnap àwọn èèyàn. Ọ̀kadà yẹn làwọn terrorist ń lò. Ẹ lọ wo gbogbo àwọn terrorist yẹn, ọ̀kadà lẹ máa bá nídìí wọn, because kò sí woro tí wọn ò lè ṣe kíni, tí wọn ò lè bẹ́ẹ̀dọ́wọ́ ọ̀kadà yẹn wọ̀ láti fi escape tó bá fẹ́ lọ ṣiṣẹ́ burúkú. Kò sínú gbó tí wọn ò ní lè gbé gbà. Ibi tí mọ́tò ò lè gbà kọjá, ọ̀kadà máa gbà bẹ́ẹ̀. Èwo wá tún ní hospital ti jẹ́ tó wá di tó wá ya wọlé, tó fìbọn destroy ibẹ̀? Tẹ bá wo fídíò yẹn, ròkú lẹ̀lẹ̀. Ọmọ Yorùbá, ẹ jí. Gbogbo ohun tí olóyè Májàsọ́lá sọ lélẹ̀, gbogbo ohun tá à ń pariwo fún wa ni hospital kò safe, police station kò safe. Àìmọye police station bẹ́ẹ̀ yẹn náà ní ilẹ̀ Yorùbá táwọn people yìí máa ya wọ̀, tó dẹ̀ máa pa àwọn ọlọ́pàá. Wọ́n á pa ọlọ́pàá, wọ́n á pa àwọn patient lọ́spítù. Anybody báyìí, pípa ni. Ọlọ́pàá pípa, ọlọ́pàá pípa ni. Wọ́n wọlé lọ bá wọn nínú station wọn báyìí, wọ́n á dẹ̀ pa wọ́n ní ìpakúpa. Irinṣẹ́ tó máa gbé lọ pàdé ọlọ́pàá, tí wọ́n bá kó gbogbo irinṣẹ́ ọlọ́pàá tó wà ní police station yẹn síta, gbogbo ẹ̀ tó bá papọ̀, kò tó ẹyọ kan tí Boko Haram kidnapper ẹyọ kan máa gbé dání, kò tó ẹyọ kan ẹ̀. Wọ́n á dẹ̀ gbé wọlé síbẹ̀, wọ́n á dẹ̀ ṣe wọ́n lọ́ṣẹ́, wọ́n á pa wọ́n lọ ní ìpakúpa. Ibi tí ọlọ́pàá sì ti ń cock ìbọn, tó ti ń cock, kidnapper ti release ẹ̀ 10, kidnapper ti release ẹ̀ 10, terrorist ti release ẹ̀ 10. Fúlàní ò ṣeré. Àwọn people yìí tún ṣe débi pé mo láwọn picture kan lórí kinní mi. Mi ò ní jẹ́ kí kinní yẹn kó pọ̀ jù, kó má bàa dípò máa bring wa down. Ẹ jọ̀ọ́, ẹ bá mi tẹ like. Tí ẹ bá rí àwọn ìbọn yẹn tí wọ́n gbà lọ́wọ́ àwọn kidnapper tí wọ́n rí pa, àwọn kidnapper gan ti ń so oògùn mọ́ ìbọn in case tó bá débi tó ń lọ tí ò bá fẹ́ yìn, in case tẹ́ bá ti ṣògùn lẹ́dẹ̀ wọn, tẹ́ bá lè ṣe protection. Wọ́n ti ṣe kí ni? Wọ́n ti rẹ́rọ́. Mo ní àwọn fọ́tò yẹn, ó kún orí fóònù mi bíbà. Àwọn ìbọn yẹn, wọ́n ti so aṣọ pípa mọ́ ìmí okùn tí ń rí báyìí bí ó ń dè làwọn kidnapper ti so mọ́bọ̀, àwọn Fúlàní ti so mọ́bọ̀. So kò sí pé wọ́n yìn fún ẹ kò dùn, because àwọn ò wá pẹ̀lú ọ̀tá lásán, wọ́n wá pẹ̀lú oògùn ìṣẹ̀ṣe wa. Ẹ̀yẹ́ mọ́lẹ̀ ti dira ìjẹ́ gbogbo ìgbàlẹ̀ rè ní ìwì ìdíra yín, nítorí ibi tí tẹnìkan pín sí ni tẹnìkan ti bẹ̀rẹ̀. Báyé ṣe rí nìyẹn. Fúlàní á máa sọ fún àwọn èèyàn wípé oògùn tó lóo níyẹn ò ní nǹkan kan, omi ló wà lára ẹ̀, òun lóògùn jù ẹ lọ. Tí wọ́n bá dẹ̀ gbé Fúlàní àtọmọ Yorùbá sójú pápá, ẹ mọ̀ pé Fúlàní lóògùn ju Yorùbá lọ. Ibo ni Fúlàní ti róògùn? Ṣe báwọn alábọ̀dé ilẹ̀ Yorùbá ni? Ṣe báwọn alábọ̀dé ilẹ̀ Yorùbá? Fúlàní ò mọ̀ ju tíra lọ, because wọn ò mọ bó ṣe ń kí ẹ, kí lorúkọ àwọn òòṣà wọn yẹn? Wọn ò mọ bó ṣe ń kí Ọbàtálá, wọn ò mọ bó ṣe ń kí Ọ̀rúnmìlà, wọn ò mọ bó ṣe ń kí Òṣàngó, wọn ò mọ bó ṣe ń kí kíní. Tíra làwọn máa lo àyí ẹ̀yìn odi Quran tó.
Tó máa fi sà, tó máa fi di tíra tó fi jẹ́ fún wọn. Ṣùgbọ́n nísìn, Fúlàní tí mo bọ́ ṣe kí Ṣàngó láka ẹ̀, mo ní Ṣàngó lákàyè, ṣé bọ́ ṣe pé náà nìyẹn, Ògún lákàyè. Ẹ mọ́ bínú, ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ má bínú, gbogbo wa náà tẹ̀ lóníṣẹ̀ṣe. Fúlàní tí mo bọ́ ṣe kí Ògún lákàyè ọ̀ṣì mọ́lẹ̀. Fúlàní tí mo bọ́ ṣe kí Èṣù láàlú. Tó bá bí ọmọ Yorùbá léèrè pé kí lorúkọ àwọn ìṣẹ̀ṣẹ̀, àwọn owó, kí ló ti pé àwọn òòṣà tí a gbọ́njú bá ní ilẹ̀ Yorùbá, ẹ gbọ́, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Kò mọ̀. Ó mọ̀ yẹ ò mí wípé òun ṣoògùn. Ó mọ̀ kò mí ní wípé olóògùn ní ẹ́. Ohun tó bá sì ti mú ẹ, tó bá ti lè sọ wípé o ò mọ̀, o ò ṣe, àwọn àtọ̀húnrìnwá wọ́n máa dárúkọ gbogbo ẹ̀ fún ẹ pátápátá from A to Z. Àwa ta ní kógó kíní tí wá di àjòjì sí wa, ó di àlejò. Àwọn tí ò ṣe títí wọn ló wá lò. Nígbà tí Fúlàní fẹ́ lọ fèsì police station, tó dira ògùn, kí ló mú tó dira ògùn? Kí ló dé tí ò gbójúlé AK-47 ẹ̀? Ẹ̀yin tẹ́ bá sọ wípé ẹ ah, kíní kan ní, kíní kan ní, kí ló dé tí Fúlàní ò gbójúlé AK-47 tó gbé dání nìkan? Ìmí inú wọn gbé ìtọ́jú AK-47 dání, kí ló dé tí ò gbójúlé yẹn nìkan? Mo rí fídíò kan lọ́dún kan, mo gbé wá sórí platform mi bíbá, mo wá analyze ẹ̀. Fúlàní tó wà níbi tó ti ń kírun, tó dẹ̀ tún ìgbádìí mọ́dì, tó dẹ̀ tó ìbọn ẹ̀ síwájú, ó dẹ̀ ń kírun lọ́wọ́, ń rùkù báyìí. Wọ́n pọ̀ bàjẹ́ nínú gbó. Èyí tó so ìfúnpá mápá, ó so mápá. Èyí tó so mọ́ waist, ó so mọ́ waist. Èyí tó so mọ́ ọrùn ẹsẹ̀, ó so mọ́ ọrùn ẹsẹ̀. Bẹ́ẹ̀ ló dẹ̀ tó àwọn ìbọn burúkú, àwọn ìbọn tó yẹ pé gbélé báyìí kó máa dún gàgàgàgàgàgàgàgà ni. Kò nídìí pé o ṣẹ̀ṣẹ̀ ń cock ẹ̀, kò nídìí pé o ṣẹ̀ṣẹ̀ ń tẹ̀wọ́n báyìí wọ̀n. Tó bá release ẹyọ kan, ta 10 máa jáde níbẹ̀. Tó bá yìn lẹ́ẹ̀kan, 20 bullet máa jáde. Àwọn ìbọn mi wà tó yẹ pé tó bá yìn báyìí, ìbọn yẹn, tọ́ta yẹn bá ṣe jáde bọ̀ báyìí, ó máa fọ́ká ni. Gbogbo ibi tó bá fọ́ká sí báyìí, ẹni ó bá bá ń bẹ̀ báyìí, ọrùn lẹ̀rọ ni. Fúlàní tó síwájú, ó dẹ̀ lóun pe Allah. Ṣé Allah yẹn ò ju ògùn lọ ni? Ṣé Allah ò jù bọ́n lọ ni? Ìyẹn túmọ̀ sí wípé ọmọ Yorùbá, ẹ lọ dira, ẹ lọ dira, ẹ lọ dira. Ẹ wò àtìgbà táwọn Fúlàní tí ń fi wá ṣe example. Ẹ wò àtìgbà tó ti ń ṣe training training, testing testing lára wa. Wọ́n dẹ̀ continue àti máa ṣe àwọn kinní lójoojúmọ́. Wọ́n continue àti máa ṣe lójoojúmọ́, wọn dáwọ́ ṣẹ́ dúró. Wọ́n dẹ̀ jẹ́ kó yé wa wípé no retreat, no surrender ni. Àwọn wà lákọ bí ìbọn. Àwa Yorùbá, àfi ẹnu, àfi ẹnu károjọ́ károjọ́ nìkan ni. Ẹ wo aka Aláyọ̀ Black yìí tó ń sọ̀rọ̀ nínú fídíò yẹn pàṣẹ mọ́ ni wọ́n ṣe yìí. Ṣebí youth leader ní ká tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ wọn pé àwọn youth yẹn jáde, torí tó máa ń ṣàwọn youth tí wọ́n tún dìde ni. Ohun tá à ń sọ ìkọ́ la máa máa sọ. Ohun tí à ń sọ ìkọ́ la máa máa sọ ní Oǹdó. Tó bá jẹ́ pé àwọn youth yóò tún jáde síta ni, ohun tá à ń sọ ìkọ́ la máa máa sọ. Ṣùgbọ́n wọ́n wá jáde síta náà. Aláyọ̀ Black, I call you out, sir. Kì í ṣe fún tíjà, I'm not fighting anybody, but mo ń pè yín fún bí gbogbo yín àti Aláyọ̀ Black o, àti Mákindé o, àti Ajíbáyọ̀ o, bí gbogbo yín ṣe máa sowọ́ pọ̀, gbogbo ẹ̀yin politicians tẹ wà lóńdó, tẹ máa fi òpin sí ìtẹ̀jẹ̀ sílẹ̀. Tó bá ń ṣe ìjọ kan, ó sì máa kàn yín gbọ̀ngbọ̀ngbọ̀n báyìí. Kódà ó máa kàn yín níbi ẹ̀mí tí ẹ̀ bá tètè wá bẹ ṣe máa fi òpin sí. Tí ẹ̀ bá wá bẹ ṣe máa fòpin sí, ó máa kàn yín níbi ẹ̀mí. Fúlàní ò bá yín ṣeré. Fúlàní wọn ò bá yín ṣeré. Ẹranko ni wọ́n. Kọ́ máa pààyàn, kọ́ máa pààyàn, kọ́ máa pààyàn, kọ́ máa pààyàn, òun ni wọ́n wáyé tí wọ́n wá ṣe. Ẹ má jẹ́ kí Fúlàní fi yín kọ́ body. Ẹ má jẹ́ kí Fúlàní dẹ̀mí yín légbodò. Ẹ má jẹ́ kí Fúlàní fún yín légbò àdá àjìná. Ẹ má jẹ́ kí Fúlàní gba ilẹ̀ bàbá wa lọ́wọ́ wa. Can you imagine? Tó bá jẹ́ pé wọ́n fẹ́ ṣe eré ni, irú Sábò yóò yẹ kó ti lọ flush gbogbo àwọn Fúlàní yẹn jáde fún wọn láti ṣe irú nǹkan tó tó yẹ. Tẹ̀dẹ̀ rí pé dìá Fúlàní tẹ̀rí kan mú nínú wọn. Eléyìí ò ṣe tó máa wá parọ́ pé ẹ ọmọ Yorùbá ni wọ́n, àbọ̀ ọmọ Yíbò ni wọ́n. Evidence wà lọ́wọ́ yìí. Ṣe bẹ́ẹ̀ gbọ́ nǹkan tó ń sọ nínú fídíò yẹn? Ẹ rewind sẹ́yìn kẹ́ gbọ́ dáadáa. Ẹ gbọ́ ohun tí wọ́n sọ bẹ́ẹ̀ pé àwọn Haúsá yìí, àṣemọ́ ni wọ́n ṣe. Èyí tó rí mú bẹ́ẹ̀ lọ sọ wípé ẹ má jẹ́ kó jábọ́ nínú mọ́tò. Ẹ gbọ́ ìtú tó fi DPO pa.
Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká wake up. Kò sí kan tó jẹ́ One Nigeria. One Nigeria, fẹ̀mí ẹ̀ ṣòfò ló ń jẹ́ bẹ́ẹ̀. Fi ẹ̀mí ẹ̀ ṣòfò, sọ ògo nù, kó parẹ́ máyé lára. That is what they call Nigeria. Ojú òní tiwa, ilẹ̀ Yorùbá gbé wa, kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ẹ má gbàgbé láti bá mi share ètò yìí. Ẹ bá mi share, ẹ bá mi pín wọ̀ gbòòrò ayé káwọn èèyàn lè mọ̀. Ẹ àwọn tó bá lé èèyàn sílé, kó máa ṣe kí ni, kó máa check àwọn èèyàn wọn dáadáa. Ìlú Oǹdó ó lẹ́tìkẹ́. Ẹ wá ra àgúnmu manpower. Òun nìyí, àgúnmu manpower nìkan ló wà lẹ̀. Kò sí ti jẹ̀dí mọ́, kò sí ti diabetes mọ́. Àgúnmu manpower, ajẹ́bíidán tó confam, tó máa jẹ́ kẹ́ lè perform dáadáa, kẹ́ lè last long lórí obìnrin, tí kò ní sí pé ẹ sáré gòkè, ẹ sáré bọ́lẹ̀. Àtàrúgbó àti young, gbogbo wọn lọ́lọ́. Mi ìfẹ́ polówó púpọ̀, mi ìfẹ́ kí program gùn. Lẹ́yìn yẹn, fàǹfààní gbogbo ẹ̀yin tí ẹ bá ní àwọn àdójúkọ lóríṣiríṣi tí ẹ̀ ń dojúkọ, tí ẹ wá nídìí àwọn nǹkan ètò àdúrà tí ẹ lè lò, ẹ bí torí pé kí ni, kì í ṣe ogun Fúlàní nìkan lógun òṣẹ́rí. Ogun ìdílé tó ń bá ẹlòmíì pò ó ju ogun Fúlàní lọ. Ṣèbí Fúlàní apáyàn lẹ́sẹ̀kẹsẹ̀kẹsẹ̀ á ní òun mọ̀ lọ. Ogun ìdílé apáyàn sáyé, èèyàn á máa la wàhálà kọjá, èèyàn á máa rí dààmú, èèyàn á máa rí ìfòòró, èèyàn á wà nínú ìpọ́njú. Òun lọ̀rọ̀ ogun Nàìjíríà, òun lọ̀rọ̀ ogun ìdílé. Sorry, ẹ má bínú o. Òun lọ̀rọ̀ ogun ìdílé. So fún àǹfààní gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ ni mo ṣe sọ ilé yìí pé ẹ má wòra yín níran. Ẹ má bínú, message, àwọn message kan wọlé ni. Ẹ má wòra yín níran, ẹ tọ́jú ara yín. Fún ẹ̀yin tẹ́ bá wá nídìí àwọn nǹkan àdúrà tí ẹ lè lò lọ́lọ́kan òjọ̀kan, àwọn nǹkan ìṣẹ́gun, àánú, àtúndé, back to sender, arọ́bí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ láwọn nǹkan ìṣẹ́gun, anything you can use, ìbádẹ́ jẹ́ ti tàánú náà ni. Anything spiritual tí ẹ bá need, anything spiritual tí ẹ bá need, àdúrà ló ń gba, agbára kọ́ o. Fúlàní gan dira, ẹ̀yin gan ẹ dira nínú Jésù. Bẹ́ẹ̀ ni, ẹ dira ní inú Jésù. Kò sọ́nà téèyàn lè gbà fi dira, torí ẹ̀ lọ́lọ́run ṣe kẹ́ wa. Àwa tó jẹ́ wípé Jésù là ń sìn, Ọlọ́run ṣe kí ni, ó gbé wá fún wa. Àwọn tó jẹ́ mùsùlùmí, ó gbé tiwọn fún wọn. Àwọn tó jẹ́ oníṣẹ̀ṣe, ó gbé fún wọn. Ṣé wá rí ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta èèyàn lè gbà láti fi dira? Má fi ṣèkà nìkan ní ti tèmi. Fi dira, fi ṣe kí ni, fi ṣàánú ayé ẹlòmíì gan. Ó ń fi ìmọ́lẹ̀, ó fi tafà sínú ìmọ́lẹ̀. Ẹlòmíì tó jẹ́ Kírísítẹ́nì ń ṣe Kírísítẹ́nì, ó ń gbógun ti Kírísítẹ́nì ẹgbẹ́. So kò sọ́nà tí ogun ò lè gbà wọlé. Lórúkọ Jésù, àní rógun. Lórúkọ Jésù, àní rí wàhálà. Lórúkọ Jésù, àní rí dààmú. Lórúkọ Jésù, kólókóló ayé ò ní lù fún wa jó. Ayé ò ní béèrè pé bọ́lá Ọlọ́run wà wà. Àwa ní sin Ọlọ́run gba èrè ìtìjú lórúkọ Jésù. Fáfàní èyí tẹ́ bá láwọn nǹkan ìdojúkọ, any ìdojúkọ, anything tẹ́ dẹ̀ rí pé yes, àdúrà ló lè ṣe, ẹ pè mí. Spiritual items tẹ́ lè lò, ó wà available. Ogun tó ń bá yín fínra, tó ń bá yín wọ́ọ̀dì mọ́jà, ogun tó ń jẹ́ kẹ́ máa lálàákàlà, ogun tó ń jẹ́ kẹ́ máa má mú bọ́, ogun tó ń jẹ́ káyé máa kórìíra yín, tó ń jẹ́ kẹ́ ṣiṣẹ́ bí aláìmọ́ṣe, tó ń lé olóore jìnnà sí yín. Ẹlòmíì ọkọ̀ ṣáà lé olóore jìnnà sí, nítorí pé kí ni, wọn ò fẹ́ kó ga nínú ayé, wọn ò fẹ́ kó rògolo. Olóore ló ń lé jìnnà sí. Anywhere tó bá ti wà, tó bá ti ní ìfẹ́ fìrìfìrì báyìí, things máa change ni. Àbí kó ṣe kí ni, kó máa má mú bó oore, àbí kó ṣàmárí ìjákulẹ̀ ṣáá, ìjákulẹ̀ ṣáá. Ológo ló máa ní ogun. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti ní one or two things tẹ́ ń face, ẹ ríra yín nìrí wípé yes, ògo ńlá nìyín. Tí ẹ bá lógo, ẹ ní ní ogun. Ó wá kù sọ́wọ́ yín láti ṣiṣẹ́ tọ ògo yẹn kó ba lè bú jáde, kó lè wúlò fún ẹ̀yin àti àrọ́mọdọ́mọ yín, kẹ́ lè gbádùn ayé. Ayé dùn o. Ẹni bá láyé òdùn, ẹ sọ pé kó gbẹnu sọ ayé ìdùn, kẹ́ bá lè gbádùn ayé, kẹ́ dẹ̀ tún lọ gbádùn ìjọba Ọlọ́run. Kì í ṣe kẹ́ gbádùn ayé kẹ́ sọ̀jọba Ọlọ́run. Ẹ má sọ̀jọba Ọlọ́run nù. Ẹ rìn lọ́nà tó tọ́ tó yẹ. Ẹ ṣẹ́rí ilé ayé ìbíntì ni, ọ̀run ló jà jù, ọ̀run ló jà jù. Ibi tẹ́nikẹ́ni kì í ti ń kú, ibi tí kò sí sí pé àjẹ sáré lọ́wọ́ tó ń ṣe bẹ́ẹ̀ kí n padà wá. Ayé asáré wà wò ó ni n tó ń ṣe bẹ́ẹ̀. Tá a bá ná ọjà yẹn títí títí títí, kọ́ ló ń jẹ́ ká dàgbà, ká dògbò, ká má kú rèwerèwe, ká má bá wọn nájà wàràwàrà, a máa padà síbi tá a kù ní ti kú mọ́. Kọ́ ló ń wá jọ kó má jà bá wọn nájà wàràwàrà nínú ayé. Mo dẹ̀ gbá ládùúrà pé àtèmi àti gbogbo ẹ̀yin olólùfẹ́ Lady K Ìfẹ́ Olúwaṣọ, àní bá wọn wáyé wá nájà wàràwàrà. Ẹ bá mi share ètò yìí, ẹ bá mi pín síta. Ẹ má bínú pé mo polówó ọjà níbi bíbáyìí. Online náà la ti ń tajà, àti ní ṣọ́ọ̀bù kan náà kó ṣe ṣọ́ọ̀bù ni. So gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àwọn wig lọ́lọ́kan òjọ̀kan náà, ó wà available.
Àwọn aṣọ nínú arrival mi, ó tuntun ti dé. Ẹ pè mí, ẹ wá bá mi rajà. Bákan náà dẹ̀lẹ́rìí, tí a bá fẹ́ àwọn jewelries, àwọn fáfáì jewelries, ó wà available. Ojú òní tiwa mi ní wá ayé tì. Ẹ ṣeun gan. Ẹ bá mi subscribe sí YouTube channel mi, kẹ́ tẹ notification bell. Ire o.